Ẹ káalẹ́, ẹ máa wọlé. Á bẹ̀rẹ̀ láìpẹ́, mo fẹ́ gbé ẹ̀kọ́ náà sí orí Facebook. Ẹ káàbọ̀. So mo kí wa káàbọ̀ ní ẹ̀ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa, Ẹwà Ìṣirò, bí tá tí wọ́n fi ríra wa, tá a fi mọ́ hanra wa ẹwà tí ó wà nínú ìṣirò, tá a dẹ̀ ṣì ń lo ìwé alálùbáríkà yẹn tí a mọ̀ sí K.A. Stroud Engineering Mathematics, so by Dexter Booth, so with Dexter Booth. So ibi tí a bá ẹ̀kọ́ dé ní ọ̀sẹ̀ tí ó kọjá, òun náà ní kíni o? Òun náà ní power. A dẹ̀ ṣàlàyé fún wa pé power, òun náà ní kíni o? Òun náà ní tí wọ́n tún ń pè ní index. So òun náà ní indices. A sọ fún wa pé tá a bá kọ irúfẹ́ nǹkan báyìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tá a bá kọ a raised to power m, a ṣàlàyé fún wa pé a raised to power m yóò mọ̀ ṣe kíni o? So a bá ní a raised to power m gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a já sí pé a eléyìí tó jẹ́ pé ó ru nǹkan sókè yẹn, òun la máa pè ní kíni o? Òun la máa pè ní base wa. Òun la máa pè ní base wa. So tí ọmọbìnrin base ni mo fẹ́ kọ síbẹ̀ yẹn. So index àti power, nǹkan kan náà ni wọ́n. So index àti power, nǹkan kan náà ni wọ́n. So tí nọ́mbà tó bá rù tó wọ́n mọ jẹ́ kíni o? Tí ó mọ jẹ́ index. So tí nọ́mbà tó rù tó wọ́n mọ jẹ́ index. So yeah. A dẹ̀ tún ṣàlàyé gbogbo àwọn òfin. Mo ń ṣe káàbọ̀, Ayọ̀mídé. So mo bẹ́ẹ̀ ṣì ń tún gbọ́ wa ní orí ìkànnì Facebook fún ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa. Gègé mi ń ṣàṣìṣe ni o. So àlàyé tí mo bá lọ, òun náà ni pé kí ni o? Náà ni pé tá a bá ní power, òun náà ni nọ́mbà tó yẹ kó ṣe kí ni? Nọ́mbà tí ó wà ní òkè yẹn, nọ́mbà eléyìí tí ó wà ní òkè. So náà la dẹ̀ ṣì máa pè ní kí ni? Òun náà la máa ń pè ní index. Mo dẹ̀ sì ṣàlàyé fún wa wípé tá a bá ní power wa tó bá jẹ́ one, tí a mọ̀ sí power one, ẹ rí i pé tó fi sọ fún wa, so gẹ́gẹ́ bá a ṣe kọ nínú ìwé náà, òun náà ní pé kí ni o? Òun náà ní pé yóò mọ̀ fún wa ní base yẹn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tá a bá ní a raised to power one, so a ní yóò mọ̀ fún wa, òun náà mọ̀ fún wa ní kí ni o? Òun náà mọ̀ fún wa ní a raised to power one. So Ayọ̀mídé, jọ, mo ti fi ẹ́ ṣe co-host, so torí àwọn tó bá tún láǹfààní àti wà pẹ̀lú wa, wà lè máa bá mi fà wọ́n wọlé. So Nínú àwọn òfin eléyìí tá a tún kọ́ ní ọ̀sẹ̀ tó lọ, òun náà ni tí a ń pè ní kíni o, òun náà tí a ń pè ní multiplication law, òfin multiplication. Kí ló fi ń dẹ́sì sọ? Òun náà ni pé tó bá jẹ́ pa bá ní nọ́mbà kan, tá a bá ní nọ́mbà méjì tá a fẹ́ multiply pẹ̀lú ara wọn, so tẹ wá wò tó ṣeé ṣe tó yẹ pé kí ni o, tó yẹ pé base wọn papọ̀, ṣùgbọ́n index wọn ṣe kí ni o, index wọn sọ̀tọ̀ọ̀tọ̀. Tí wọ́n ní ká mọ́ dára wa láàmú, kí láṣẹ náà ni pé á mú kan nínú base yẹn, àkálàṣe base wọn ti jọ papọ̀, á wá ṣe kí ni o, á ro àwọn tó jẹ́ power yẹn, á ro àwọn tó jẹ́ power wa papọ̀. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tó bá yẹ pé division ni, òun náà ni pé kí ni o, á mú base yẹn, á wá yọ àwọn power yẹn, á yọ àwọn power yẹn kó nu ara wọn. Gègé mi ò tí ì kọ. So inú òfin eléyìí tá a tún ṣàlàyé ní ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni òfin kí ni o, òfin tó bá jẹ́ pé power wa bá jẹ́ òdo. So tí power wa bá jẹ́ òdo, àti mọ̀ pé tí power wa bá jẹ́ òdo, a ní gbogbo nọ́mbà tó bá jẹ́ pé ńgbà tẹ́ bá wókè rẹ̀, zero ló wà ń bẹ̀, á já sí pé irú nọ́mbà òun, kí ni ó mọ̀ fún wa? Yóò mọ̀ fún wa wà àdẹ̀ṣe àwọn àpèjúwe oríṣiríṣi. Kódà a ṣe kí ni wọ́n sọ wípé àyàfi tí nọ́mbà òun bá jẹ́ òdo, òun náà ló jẹ́ pé kí ni, awuyewuye wà lórí rẹ̀ pé ṣé nọ́mbà tó jẹ́ òdo òun, ṣé yóò mọ jẹ́ kí ni? Ọlọ́run ṣeun, kí ni ẹ̀ ti ń kọ́, ṣé yóò mọ jẹ́ one lòun náà ni àbí kò ní jẹ́ one? Adẹ níbi tọ́rọ̀ pọ̀ sí lórí ẹ̀ náà ni pé kí ni o, kò ní mọ jẹ́ one, àti àwọn òfin báwọn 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 lọ. So torí àkókò ti lọ púpọ̀, so pẹ̀lú ògo Ọlọ́run á tún mọ tẹ̀síwájú níbi tá a bá dé. Ẹ pé tá a bá wo frame 95, ibi tá a dé, ní tó fi bẹ̀rẹ̀ lénìí, òun náà ní kí ni o, multiplication and division by integers, by integer powers of 10. Bó o la ṣe lè multiply, tá a dẹ̀ ṣe lè ṣe kí ni o, tá a lè divide pẹ̀lú kí ni o, pẹ̀lú integer kan tó jẹ́ pé power rẹ̀ 10 ló wà ń bẹ̀. Ẹ̀rí pa ti ṣe àwọn power oríṣiríṣi, kódà àti ṣe two àti ṣe three. Bó wá ní tó wáyé pé power bá jẹ́ oríṣiríṣi nǹkan, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí bá nírú nǹkan báyìí, 2.3457 times 10 raised to power 5. Àwọn kan náà, kí n tó lọ bí báyìí, ta ni ó ṣèrántí fún mi tá à ń pè ní integer? Ẹ̀rí pé a ti kọ́ nínú ìwé tó kọjá. So lọ àwọn orí ìkànnì Facebook, wọ́n wo ẹlòmíín bí wọ́n fẹ́ sọ̀rọ̀, but kò sí ìgbàláàyè tá a fi lè mọ gbọ́ láti bẹ̀rùn. So á wà ọgbọ́n tá a dà sí. So ẹgbẹ́ àṣàlàyé fún wa pé tá a bá mọ natural number wa, a sọ fún wa pé natural number, gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n wa yìí ṣe sọ, àwọn ṣe kí ni o, àwọn ka zero mọ́ natural number tiwọn. Ẹtíkẹ́tì ẹ̀ báyìí, ẹ̀pá lọ́rọ̀ méjì ló wà ń bẹ̀ pé tá a bá natural number, àwọn kan sọ pé natural number ó lè jẹ́ pé nọ́mbà, àwọn nọ́mbà tá a mọ̀ ń kà, bẹ́ẹ̀ ká ní one, two, three, four, five débi tó dé yẹn. So àwọn apá míì nínú àwọn ọ̀jọ̀gbọ́n ìṣirò, àwọn náà ní natural number tàwọn. So ibi tóun ti bẹ̀rẹ̀, òun náà ní kíni o, lórí òdo. Ibẹ̀ náà ní kíni, orí ibẹ̀ ni ọ̀jọ̀gbọ́n tó kọ ìwé yìí, K. Stroud, orí ibẹ̀ ni wọ́n gbé lórí. Kò dẹ̀ ṣàlàyé àwọn ọ̀rọ̀ àtàwọn ẹ̀rí táwọn tó ṣe kíni o, àwọn tó fara mú méjèèjì, ẹ̀rí tí ọ̀kọ̀ọ̀kan wọn mú wá. Ta ni ó rán mi létí ẹ̀rí tí mo ní àwọn tó ní àlè ka, tá a lè ka zero mọ́? Ẹ̀rí wo ni wọ́n mú wá? Ayọ̀mídé sọ wà pẹ̀lú àmì nǹkan tó ń sọ. Ayọ̀mídé dà. Ok, so ẹ̀rí táwọn tó ń sọ pé a lè ka, ẹ̀rí tó ń mú wá náà ní pé kí ni o, ẹ̀rí pé tá a bá natural number, àwọn nǹkan kan tá a mọ̀ ń kà, ká pé mo kó bí biscuit àbí bí àmàlà, mo kó sórí tébù ní ìsìn. So mo á ní kẹ́nìkan ṣe kí ni, kẹ́nìkan ka àmàlà yẹn fún mi. Níbo lẹ́ni yóò ti gbé? Sórí zero ni ó ti bẹ̀rẹ̀ àbí one? Ẹ̀rí pé tí ọ̀rọ̀ gbẹ̀rù pé one ó dé ní o, ó di two, ó di three, ó di four. Àwọn mẹ́rin wa gba ajá sí pé tó bá jẹ́ pé a bá ní natural number náà ni pé set of counting numbers, A jẹ́ pé a ní ṣe kí ni, a ní fi zero sí. Bẹ̀tẹ̀ àwọn tó sọ pé a lè a gbọ́dọ̀ mọ fi zero sí bákan náà wẹ̀ gẹ́gẹ́ bí olùmọ̀ wa K. Stroud. So ẹ̀rí táwọn mú wa ní pé kí ni, tá bá ní 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, tá bá dé 10 nìkan, àbí tá bá ní 20, 30, 40, 50, 60, ẹ rí i pé tẹ́ ẹ bá ń wo ẹ̀yìn àwọn nọ́mbà tí mò ń sọ yìí gẹ́gẹ́ bí 10, 20, 30, 40, 50, 60, ẹ rí i pé àwọn nọ́mbà yìí wọ́n ṣe kí ni o, wọ́n ní zero lẹ́yìn. So àwọn àgbẹ̀ tó fi mú àwọn nọ́mbà báyà bíi two digit tàbí three digit tàbí àwọn tó jù bẹ́ẹ̀ lọ tó fi ní zero lẹ́yìn, á já sí pé a lè mọ ṣe kí ni, a lè mọ ka zero pé inú natural number lòun náà wà. So bẹ́ẹ̀ bóun la ṣe àwọn lè ṣe kí ni, bóun la ṣe lè máa multiply nọ́mbà kan pẹ̀lú power tó jẹ́ pé kí ni o, tó jẹ́ pé 10 ló ní, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí mo kọ fún wa. Ẹ rí pé tẹ́ bá wo nínú ìwé yẹn, so ọ̀jọ̀gbọ́n akọ̀ọ́dún kan báyìí pé 1.2345 times 10 raised power 3. Ṣùgbọ́n ká tó ṣe, tẹ́ bá wo ọ̀rọ̀ ìtìsíwájú, òun náà ní pé kí ni o, tẹ́ bá ní decimal kan, tẹ́ wá fẹ́ multiply decimal yẹn pẹ̀lú integer tó jẹ́ pé power rẹ̀, ẹ ti gẹ́gẹ́ báwọn. So integer tó jẹ́ pé power rẹ̀ ó jẹ́ positive, tí base yẹn dẹ̀ sì jẹ́ 10, ibi tá a ti lọ ní pé bó la ṣe lè máa multiply number kan, ẹ ti gẹ́gẹ́ bó la ṣe lè máa multiply rẹ̀ pẹ̀lú 10 tó dẹ̀ sì ní power lórí. So tí a bá ẹ rí pé 10 náà lélẹ́yìí la fẹ́ fi multiply rẹ̀, 10 náà ṣe kí ni o, ó ṣe power, ni wọ́n pè ní power of 10. Ìtumọ̀ ní pé tí wọ́n bá ní multiply integers powers of 10, òun náà ní pé kí ni o, tó jẹ́ pé base rẹ̀ 10 ló ní, irrespective nǹkan kan míì tí ó bá rí kó wà lókè rẹ̀. So wọ́n ní tá a bá fẹ́ multiply decimal kan, tá a fẹ́ multiply rẹ̀ pẹ̀lú kí ni o, pẹ̀lú irú nǹkan báyìí, bí 10 raised power 2 ni o, 10 raised power 4 ni o, tó jẹ́ pé integer powers of 10 ni, òun náà ni pé a mọ̀ sí decimal point wa tó bá yẹ pé positive lè ṣe pé wọ́n ní integer a lè ní positive, a lè ní kí ni o, a lè negative, a dẹ̀ lè ní zero. Òun náà ni pé tó bá yẹ pé positive ló wà lókè 10 yẹn, so á já sí wípé màá máa sún decimal point mi nígbà mẹ́ta sápọ̀ ọ̀tún. So ti yé mi báwọn? Tó bá jẹ́ pé mo fẹ́ multiply rẹ̀, mo á wo ohun tó wà lókè 10, mo rí pé positive, á já sí pé màá máa ṣe kí ni o, màá máa sídi decimal mi ẹ́ ní ìpele mẹ́ta síbi tó wà. Gẹ́gẹ́ bí eléyìí nísìn, ẹ rí pé 10 raised power 3 ni. Tẹ́ bá wo decimal point wa, bíbá yìí ló wà tẹ́lẹ̀, àbí? Ẹ wàá kà báyìí, ẹ máa jẹ one, two, three. Á já sí pé bíbá yìí ni decimal point mi ó wà. Eléyìí ó máa fún mi ní kí ni o, 1234.5. Mo lérò bóyé wa. So tí wọ́n gbà lérò rẹ̀ pẹ̀lú yẹn, tó bá ti jẹ́ pé a fẹ́ multiply rẹ̀ ni, tá a wá wo, a ti mọ̀ pé base wa 10 ní, ṣùgbọ́n a wá wo power rẹ̀ tí ń ṣe index, a rí pé positive ló jẹ́. Á já sí pé a máa ṣe kí ni o, a máa sún decimal yẹn ní iye ìgbà power yẹn sẹ́gbẹ̀ẹ́ kí ni o, sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún. Bẹ̀ tó bá jẹ́ pé negative index ló wà ń bẹ̀ ńkọ́? So náà ni ọ̀jọ̀gbọ́n kọ nínú àpẹẹrẹ kejì pé tá a bá ní 1.2345 multiply by 10 raised to power minus 2, multiply by 10 raised to power minus 2, kí la ṣe nígbà tó jẹ́ positive? A sún kí ni o, a sún decimal yẹn ní ọ̀nà mélòó? Lọ́nà iye power yẹn sí ẹ̀gbẹ́ kí ni o, sẹ́gbẹ́ ọ̀tún. Á já sí pé tó bá jẹ́ pé kí ni, tó bá jẹ́ pé negative ni, a sún sí ẹ̀gbẹ́ ẹ̀wò, ẹ̀gbẹ́ òsì ní iye ìgbà tó fún wa power yẹn. Tó ti wá báyìí, á já sí pé minus two lélẹ́yìí. Instead tí mo fi lọ kí ni o, tí mo fi lọ apá ọ̀tún mi, n tí mo ka kíkà yẹn, níbo ni ó mọ wá? Sí apá òsì mi. Bó ti yọ báyìí, so kíkà yẹn yóò mọ wá lápá òsì. Á já sí pé tí n bá mú decimal mi báyìí, máa ní one, two. Tó ti á já sí pé decimal mi máa wà níwájú mi báyìí. Bẹ́ẹ̀ kò sí nọ́mbà kankan mi báyìí tẹ́lẹ̀, ẹ wá fi zero sí zero. Tó ti yẹ báyìí, tó bá wù yín, ẹ tún lè fi sí zero síwájú ilé. Á já sí pé ní ọmọ fún wa ní kíni, 0.012345. Bó ti wà wá ilé yẹn ní bẹ́ẹ̀ ṣe lè ṣe kí ni o, bẹ́ẹ̀ ṣe lè máa multiply ẹ́ decimal number kan pẹ̀lú 10 tó jẹ́ kí ni o, tó yẹ pé power ní 10 tó ní power pẹ̀lú 10 tó ní power. Ìyá ẹja sọ báyìí. Ó dà, ìgbà tí ó ti yẹ wa bá ṣe lè ṣe kí ni, bá ṣe lè máa multiply decimal pẹ̀lú 10 tó ní power, a ti mọ̀ bá ṣe mọ̀ ṣe tó wáyé pé power rẹ̀ bá jẹ́ positive, bá dẹ̀ ṣe máa ṣe tí power rẹ̀ bá jẹ́ negative. Bóò ní bóò la ṣe lè wá divide nǹkan?
Ẹ pé láti divide náà kò ṣe kí ni o lè rárá. Ìgbà tó ti yé wa nínú òfin eléyìí tá a ti ṣe kí ni tá a ti ṣe sẹ́yìn, a sọ fún wa pé tá a bá ní a raised power what? A raised power minus five. Ẹ mi ò gbọ́ ẹ adé Ayọ̀mídé tó ń bá bóyá òun sọ nǹkan kan bẹ̀ mí gbọ́n tó ń sọ. Mic yẹn bóyá kò.
Rárá, mi ì sọ kankan, sir.
Okay, yeah, ẹ ṣeun. So tá bá ní a raised to power minus five, Ayọ̀mídé, pẹ̀lú òfin eléyìí tá a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n sọ fún wa pé lé ọmọ jẹ́ kí ni o? Wọ́n sọ fún wa pé kí ni ìtumọ̀ negative? Òun náà ni pé ká ṣe pé one over, wọ́n ní yóò mọ̀ di rẹ̀ sí.
One over a raised power five.
Ẹ ṣeun. So a já sí pé tí bá ní 1.2345, instead multiplication, tí bá ní division 10 raised power three. So a já sí pé tí ó kọ́kọ́ máa wà lọ́kàn wa ni pé kí n kọ́kọ́ sọ kí ni o, kí n kọ́kọ́ sọ division di multiplication. Tí bá dẹ̀ ti sọ di multiplication, mo ti mọ òfin tó bá wá. Ẹ mọ́ gbàgbé lẹ́ẹ̀kan sí, a bá fẹ́ multiply decimal pẹ̀lú 10 tó ní power, a kọ́kọ́ wo index yẹ tí a mọ̀ sí power yìí tó wà lókè rẹ̀. A wò pé só jẹ́ positive. Tó bá yẹ pé positive, a já sí pé máa yí decimal ìgbà power yẹn sápọ̀ ọ̀tún. Tó bá jẹ́ pé negative ni, màá máa yí decimal yẹn kúrò láyé rẹ̀ ní iye ìgbà tó fi jẹ́ power yẹn sápò òsì. So ọ̀yà tí n bá sọ eléyìí di multiplication kan pẹ̀lú òfin eléyìí tá a ti kọ́ síwájú, ó máa jẹ́ 1.2345 multiply by 10 raised power kìíní minus three. So yà bó ṣe jẹ́ minus three, òun náà ní pé eléyìí ó jẹ́ kìíní 1.2345 divided by 10 raised power three. A dẹ̀ mọ̀ pé eléyìí ó máa fún wa ní 1.2345 times ten one over 10 raised power three. Pẹ̀lú òfin eléyìí tí mo ṣàlàyé sókè yìí, yóò mọ̀ fún wa ní kíni o? 1.2345 multiplied by 10 raised power minus three. Ọ̀yà, bó láṣẹ àṣìṣe léyìí? Kí ló fi wa tó bá fẹ́ multiply decimal pẹ̀lú power tó ní pẹ̀lú 10 tó ní power lórí? Ẹ wò pé kí ni o, tó bá jẹ́ pé positive, ẹ nọ́mbà yẹn fi gbé power yẹn sápọ̀ ọ̀tún. Tó bá jẹ́ negative, ẹ fi nọ́mbà yẹn fi ṣe kí ni o, ẹ fi gbé index yẹn lọ sí decimal point yẹn, ẹ fi gbé sí apá òsì. A já sí pé máa ka láti ibi ààyè tí decimal point yìí wà, máa kà lẹ́ẹ̀mélòó sẹ́gbẹ̀ẹ́ òsì o? Máa kà sí ẹ̀ẹ̀mẹ́ta sẹ́gbẹ̀ẹ́ òsì. Ọ̀yà, kí ni wọ́n máa fún wa? Ta ni ó sọ ní tẹ́lẹ̀ ọmọ fún wa? A já sí pé ọmọ jẹ́ kí ni? One, two, three. Màá dúró síbí báyìí. Mo rò bó ti yá báyìí. Ẹ̀hẹ̀, bẹ́ẹ̀ kí n tó dúró síbẹ̀, gbogbo àwọn ibi tó kù yẹn màá fi zero sí. Ilé ọmọ á jẹ́ zero zero zero. So a já sí pé ọmọ fún mi ní kí 0.0012345. So 0.0012345. Mo lérò bí ó yé wa. Ó yá, ta ni ó súré sọ eléyìí fún mi? Bóni tí bá ní 144.032 divided by 10 raised power five? Sáré nìkan bẹ́ẹ̀ látòrí ìkànnì Facebook wa. Sáré nìkan látòrí ìkànnì Facebook. Kí ni ó jẹ́? Kí ni ó jẹ́? Àgbọ́ o. Ọ̀dà Ayọ̀mídé, kí ni ó jẹ́? Ilé ọmọ jẹ́ kí ni?
Network mi rí screen yẹn.
Ok, yeah. Ṣé látọ̀dọ̀ rẹ ni àbí tọ̀dọ̀ àbí generally, so that kí n fi lè.
Hello, sir.
Hello, mo ní ṣé látọ̀dọ̀ mi ni àbí àtọ̀dọ̀ tiẹ̀?
Ẹ mi gbọ́, èmi ti try láti restart network yẹn, but ó ti wà báyìí, ó ti wà pa báyìí.
So a já sí pé àkọ́kọ́ change kí ni division sí multiplication, àbí? Níwọ̀n gbà tá a bá ti sọ division di multiplication, kí lè lé ọmọ di 10 raised power negative five. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, tó bá yẹ pé power yẹn bá jẹ́ negative, ẹgbẹ́ wo lákà lọ? Ẹgbẹ́ òsì wa. A já sí pé lé ọmọ jẹ́ kí ni? Ọ̀yà, ẹ jẹ́ mú gègé mìíràn láti fi kọ́. Yóò jẹ́ kí ni? One, two, three, four, five. Mọ̀ bó ti yọ báyìí. So gbogbo àwọn yòókù wọn á ṣe kí ni? Ó jẹ́ zero zero. So a já sí pé lé ọjọ́ kí ni o? Zero point zero zero.
Zero.
Síbẹ̀ ni márùn ló máa yẹ ká kà.
One, four, four.
One, two, three, four, five. Yeah, 144032. So 144
032.
032. So ti yọ báyìí. So ẹ ṣeun. So eléyìí ni láti mọ̀ ṣe.
So tẹ́ bá wo frame 97 báyìí, ní frame 97, ọ̀jọ̀gbọ́n wa fẹ́, ó tún fẹ́ mú kí ni ẹ precedence rule míì wá. Ẹ pé o ti kọ́ wa ní precedence rule kan lálákọ̀ọ́kọ́. Tẹ́ bá gbàgbé, kí ni ó pe precedence rule alákọ̀ọ́kọ́ yẹn? Ọ̀nà in tó túmọ̀ sí pẹ̀lú àwọn tá a mọ̀ ṣe òun ní kí ni? Òun ní BODMAS. Bẹ̀yìn tọ́jọ̀gbọ́n ṣàlàyé fún wa náà ní pé kí ni o, ẹ kọ́ wò pé ṣé bracket wà ń bẹ̀, àbí? Mo sọ fún wa pé ó yìí, kí ló dúró fún? Ayọ̀mídé, kí ni mo ní ó yìí dúró fún? Kí mo ní ó yẹn dúró fún?
Off.
Mo ti sọ láì.
Order, order.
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 Ẹ̀ṣẹ̀. Òun náà ni pé tá a bá kọ́ mú bracket, so ó yẹn wá dúró fún pé ìṣẹ̀ntẹ̀lé bó la ṣe mọ̀ tó.
Order.
Ajá sí pé lẹ́yìn bracket, màá máa wò pé ṣé mo rí division. Ajá sí pé tí division bá wà ń bẹ̀, màá máa ṣe bọ̀ láti kí ni o, láti ẹ̀gbẹ́ òsì mi. Lẹ́yìn náà, màá wò pé ṣé multiplication wà ń bẹ̀, màá gbé látẹ̀gbẹ́ òsì mi. Lẹ́yìn náà, màá wò pé addition wà ń bẹ̀, lẹ́yìn náà subtraction. But ọ̀jọ̀gbọ́n wa sọ fún wa pé kí ni o, ó ní pẹ̀lú pàtí ní kí ni, pàtí ní power nínú àwọn ìṣirò wa náà nísìn. Ẹ gbé àwọn ìṣirò tá a ti ṣe tẹ́lẹ̀ tàbí bracket ni o, division ni o, multiplication ni o, addition ni, subtraction ni. So ọ̀jọ̀gbọ́n wà ní torí ipa tí wọ́n ní kí ni o, tá a ti ní power gẹ́gẹ́ bí ìṣirò mìíràn, ó ní ajẹ́sí pé a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ tún àwọn òfin ìṣẹ̀ntẹ̀lé wa ṣe tí a mọ̀ sí BODMAS tó ti yá báyìí. So kí wàá ní òfin ìṣẹ̀ntẹ̀lé yẹn? Òun náà ni pé a mọ̀ ṣe power wa síwájú ká tó ṣe kí ni o, ká tó ṣe division àti multiplication. Ọ̀dà ta ni wàá sọ in tí ìṣẹ̀ntẹ̀lé òun jẹ́ ní ẹ̀sìn? Ó lámọ̀ ṣe power wa síwájú kí ni o, multiplication àti division. Ajá sí pé instead of BODMAS, kí ló rí báyìí? P BODMAS.
BEDMAS.
Ẹ ti get ẹ báwọn, ẹ ṣeun. Ẹ màá kọ́kọ́ wò pé ṣé bracket wà ń bẹ̀. No, má bínú, mo ṣàṣìṣe o. Bó ṣe yẹ kó jẹ́ ni BODMAS, àbí? Màá wò pé bracket wà ń bẹ̀, òun làlá kọ́kọ́. Lẹ́yìn náà, tí ó bá sí bracket ń bẹ̀, màá ṣe máa mú àwọn òfin ìṣẹ̀ntẹ̀lé. Ajá sí pé náà àwọn òfin ìṣẹ̀ntẹ̀lé yẹn, kí ni màá kọ́ ṣe? Màá kọ́ wò pé ṣé power wà ń bẹ̀. Tí bá ṣe power tán, màá ṣe bọ́ sí kí ni o, màá bọ́ sí division. Wọ́n wá fún aláwọn àpẹẹrẹ yìí. Ó rí pé tẹ́ bá wo bí wa, a ní five three times four raised power two divided by six minus seven. Ó yá, pẹ̀lú òfin yìí, bó la ṣe ṣe? Pẹ̀lú òfin yìí, bó la ṣe ṣe? Kí la kọ́kọ́ ṣe?
Sorry, mi ì rí question yẹn.
Yẹn tún kọ five bracket three times four raised power two divided by six minus seven. Ó yá, àkọ́kọ́ ṣe ti bracket. Ajá sí pé eléyìí ò tí ì kàn wá. Ibi táwọn kọ́ gbé wò ní kí ni bracket yàbí yóò máa jẹ five bẹ́ẹ̀. Nínú bracket náà, a tún láwọn tó gùn bẹ́ẹ̀ ẹ̀bẹ̀ nínú lẹ́yìn bracket yẹn, mo lákọ̀ọ́kọ́ ṣe, àkọ́kọ́ ṣe power wa. Ẹni pé nínú sẹ̀ǹtẹ̀lé, ó ti ní power ní ó tún mọ ṣáájú division àti multiplication báyìí. Ó ti yàtọ̀ sí àwọn òfin. Ajá sí pé a gbọ́dọ̀ update ìta gbèsàgbárí tẹ́lẹ̀. So ilé ọmọ jẹ́ three times 16 divided by six minus seven. Ẹjọ́ só ti wà. So three times 16 divided by seven. Ẹ̀yà lẹ́yìn rẹ̀ ńkọ́? Àwa ó pé kí ni o, ẹ á gbé lápá ọ̀tún wa, lápá òsì wa. Tó bá yẹ pé multiplication la àbá kò bá jẹ́ pé multiplication la kọ́kọ́ kà bí division, so á gbé. So ilé ọmọ á fún wa ní kí ni? 48 divided by six minus seven yóò máa fún wa ní kí ni? 48 divided by six ńkọ́? Ilé ọmọ fún wa ní eight minus seven, tí ó máa jẹ́ kí ni? Five times one, which is equal to five. So which is equal to five. Ó jẹ́ bí ó ṣe jẹ́ mbẹ́. Wọn náà ní àwọn òfin iṣẹ́ ń tẹ̀lé. So èyí tó tẹ̀lé nínú frame yẹn, òun náà ní pé kí ni wọ́n fẹ́ ká ṣe àwọn iṣẹ́ ilé tó wà ń bẹ̀ fúnra wa. So ẹ wá rí frame 99, ọ̀jọ̀gbọ́n tó fẹ́ ṣàlàyé tí a ń pè ní standard form. Ẹ pé mo sọ fún wa nínú àwọn tó ń ṣe, òun náà ni pé ó fẹ́ ká ní àwọn ìpìlẹ̀ kan torí tá a bá ti kúrò ní program one báyìí, ó ti fẹ́ tán. So nínú àwọn tá a máa tún ṣe lẹ́yìn rẹ̀, òun náà ni àwọn iṣẹ́ tó yẹ pé kí ni, tó jẹ́ pé wọn ò níṣẹ́ mọ́ sọ àwọn ìfọ́síwẹ́wẹ́ eléyìí fún wa. Wọ́n ti mọ̀ pátá ti ṣe kí ni o, pé a ti mọ̀ wọn. Kí ni à ń pè ní standard form? Ta ni ó sọ ìtumọ̀ standard form fún wa?
Ká tiẹ̀ tó bọ́ sí àlàyé tí ọ̀jọ̀gbọ́n ṣe fún wa. Ta ni ó sọ ìtumọ̀ standard form fún wa? Ayọ̀mídé ṣẹ́ gbìyànjú ẹ̀. Kí ni standard form? Ló yẹ Ayọ̀mídé. Ọ̀yà.
Sir?
Kí ni ìtumọ̀ standard form?
Sir?
Standard form. Ọ̀dà. So ọ̀jọ̀gbọ́n ní tá bá ní standard form, òun náà ní pé tó bá jẹ́ pé mo lè kọ decimal number mi ní báyìí, a multiply by 10 raised to power n, tí a mi tí ó mọ wá ṣe kí ni o, ó lè jẹ́ one tàbí kó ṣe kí ni, tàbí kó ju one lọ, ṣùgbọ́n kò gbúdọ̀ tó 10. That is, our a is greater or equal to one. A lè ju one tàbí kó jẹ́ one, ṣùgbọ́n kò gbúdọ̀ ṣe kí ni, gbúdọ̀ jẹ́ 10. Ẹni wọ́n máa jẹ́ kí ni o, ẹni wọ́n máa jẹ́ integer. Ajá sí pé àwọn tá a mọ̀ ní ó gbúdọ̀ mọ jẹ́ kí ni o, one decimal place nìkan. Ó bó ti yá báyìí, ó gbúdọ̀ mọ jẹ́ one decimal place nìkan. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹgbẹ́ tí n bá ní 57.3 nísìn, ọ̀nà méjì lẹ lè gbà ṣe. Kápá fẹ́ lo òfin tí ọ̀jọ̀gbọ́n ṣàlàyé fún wa, ṣe é pé kó tó di pé mo ní ìta fẹ́ ṣe ni pé kí ni o, in tí standard form sọ ni pé kí ni o, a gbọ́dọ̀ mọ ní one decimal place. In essence ni pé nọ́mbà yẹn kò gbọ́dọ̀ ju kí ni lọ, kò gbọ́dọ̀ ju 10 lọ, ó gbọ́dọ̀ máa wà láàrin 1 àti 10. Ẹ rí pé 57 lélẹ́yìí, ọgbọ́n mo lè dá tí màá fi sọ eléyìí di nọ́mbà tí ó wà láàrin àti 10, òun náà ni pé kí n ṣe kí ni, kí n gbé decimal mi wá bí báyìí.
7.1.
Ẹ̀tíkẹ́tì ẹ̀ báyìí. So kí n gbé decimal mi wá bí báyìí, eléyìí ó máa jẹ́ kí ni, 5.73.
5.73.
Tó ti ẹ máa ètò dẹ̀ mú mi gbé decimal yẹn lọ sí báyẹn, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe pẹ̀lú àwọn òfin tí n bá fẹ́ get eléyìí padà pẹ̀lú àwọn òfin tá a ti ṣàlàyé síwájú?
Á jẹ́ times 10.
Ajá sí bí ó máa jẹ́ times kí ni o?
10.
Times 10. Ẹ ṣeun. Ìdí ni wípé ẹ rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ti gbé decimal yẹn sí ààyè kejì, ṣùgbọ́n decimal yẹn ti wá dá, ó ti padà sí àyè àkọ́kọ́. Ajá sí pé ibi tó wà tẹ́lẹ̀ ni pé kí ni o, ibi tá a ti mú tá a bá fẹ́ kó padà síbi tó wà tẹ́lẹ̀, òun náà ni pé kí ni o, màá wá sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, màá wá sápọ̀ ọ̀tún lẹ́ẹ̀kan. Ẹ̀hẹ́n, kí dẹ̀ ni kéèyàn wá sápọ̀ ọ̀tún lẹ́ẹ̀kan? Òun náà ni pé kí ni o, 10 mi yóò mọ ní power táǹpẹ̀ ní kí ni, táǹpẹ̀ ní power one. Tó fi jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Mo bó ti yé wa. Ọ̀dà eléyìí nǹkan, 423.8. Ẹ má gbàgbé, pẹ̀lú definition standard form náà ni pé kí ni, nọ́mbà wa ká tó kọ́ nọ́mbà kan lòun náà tẹ́ pàmò multiply pẹ̀lú nọ́mbà tí base ẹ̀ jẹ́ kí ni, tó jẹ́ 10, ṣùgbọ́n nọ́mbà yẹn gbọ́dọ̀ máa wà láàrin 1 àti 10. Ó lè ju 1 lọ akálàṣe, ṣùgbọ́n kò gbọ́dọ̀ ju 10 lọ, dẹ̀ sì gbọ́dọ̀ tó 10. Mo bó ti yé wa. Ọ̀yà, ọgbọ́n mo lè fi sọ eléyìí dì, òun náà ni pé yóò máa jẹ́ kí ni o, 4.238.
4.238 times 10 raised to power 2.
Tó ti yá báyẹn. So times 10 raised to power 2. So ti yá báyẹn, times 10 raised to power 2. So I get, because ìdí ni wípé 4.238 ti wà tẹ́lẹ̀, ṣùgbọ́n tá a bá wọn tó fún wa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n ti sún decimal point yẹn, ẹ̀tíkẹ́ ẹ̀ bá ó ti wà sí sún sí ẹ̀yìn three. Ajá sí pé tí bá fẹ́ get in tí ó mọ jẹ́ kí decimal point yìí ó wà mí báyìí, ẹ̀mí ló ní máa ka decimal point yìí, one two. Mo bó ti wà pẹ̀lú àlàyé tí mo ṣe wájú ló fi jẹ́ pé two fi wà mí báyìí. Bẹ̀tẹ̀ bá fẹ́ mọ dáhìn láàmú, tẹ́ fẹ́ mọ lo òfin eléyìí tọ́jọ́ kan sọ yìí, òun náà ni pé kí ni o, bóyá tí n bá ní 57.3 tí mo bá fẹ́ gbé lọ sí standard form, òun náà ni pé màá wá ní 5.73. Tó ti yẹ báyìí, màá wá gbàgbé nọ́mbà alákọ̀ọ́kọ́. Màá wò pé nọ́mbà mélòó ló kù tí mo ní kí n tó kan decimal, mélòó ló kù tí mo ní? Sọ pé seven nìkan ni. So ti bá nọ́mbà kan ni, so yóò máa jẹ times 10 raised to power one.
10 raised to power 1.
Tó bá yẹ pé ó fẹ́ lu ọ̀nà tí ọ̀jọ̀gbọ́n sọ tàbó fẹ́ dá so ń tẹ́ fi mọ̀ ṣe nìyẹn. Ọ̀yà, tá a lè ṣe lé bẹ́ẹ̀, òun náà ni pé yóò kọ́ jẹ́ kí ni o, 4.238. Ẹ̀hẹ́n, mo ní tẹ́ bá ti kọ́ ní 4.238, ẹ kọ́kọ́ pa nọ́mbà alákọ̀ọ́kọ́ yìí rẹ, Ẹ wàá sọ pé nọ́mbà mélòó ló kù tó kù ká tó kan decimal point? Mélòó ló kù yẹn? One, two. Ajá sí pé ọmọ jẹ́ 10 raised power two.
Four, two.
Ọ̀yà.
Two.
Ta ni ó sọ̀rọ̀ sọ eléyìí fún mi? 604278 ní standard form. Ẹ gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní decimal, whereas lè sọ pé ó ní decimal torí eléyìí mo lè sọ pé 0.0. Ẹ̀bọ́ òní tí máa fẹ́ kọ́ eléyìí ní decimal, mo fẹ́ kọ́ ní standard form nǹkan, kí ni ó máa jẹ́ o? Yóò kọ́ jẹ́ six Orí òfin ni pé kí ni ìpìlẹ̀?
6.0 zero 4278.
A gbọ́dọ̀ mọ ní nọ́mbà tó wà láàrin bẹ́ẹ̀ tó wà láàrin.
Times 10.
So 04278 times 10 raised to power kí ni yẹn? Ọ̀yà, máa pa nọ́mbà aláwọ̀kọ́ rẹ̀.
Five.
So máa kà one, two, three, four, five. So ní òfin five. So ẹ ti ṣe, ẹ ṣe o. So ìjẹ́ tí eléyìí bá yé wa, bó wà ní tá bá ní kí ni àwọn nọ́mbà eléyìí tí ò tó wà nǹkan bí àpẹẹrẹ tí bá ní 0.267. Ọ̀yà, kápá fẹ́ lo ọgbọ́n tó dópin tẹni tó kọ̀wé yìí sọ fún wa, òun náà ni pé kí ni màá kọ́kọ́ kọ eléyìí báyìí ná, torí mo ti mọ̀ pé nọ́mbà mi tó wáyé pé mo ní nǹkan wà ní standard form, ajá sí pé ó gbúdọ̀ jẹ́ one tàbí kó ju one lọ, ṣùgbọ́n kò gbúdọ̀ tó 10. Ajá sí pé ọmọ jẹ́ 2.67. Ṣùgbọ́n kí ni ṣe tí máa fi nírú kí ní ìpadà tí wọ́n pé tẹ́ bá wo ìpìlẹ̀ decimal sì kéṣe ibi two ló wà. Ajá sí pé ibi tí two wà yẹn, ibi tí decimal wà yẹn, màá ṣẹ̀ṣẹ̀ kí ni o, màá ṣẹ̀ mú àyè kan wá sẹ́yìn kí n tó get yẹn. So wọ́n wá jẹ́ kí ni tá bá dẹ̀ ń wá sápẹ́ ẹ̀yìn pẹ̀lú tí wọ́n ṣàlàyé síwájú, òun náà ni pé kí ni o, power yẹn yóò mọ̀ jẹ́ negative iye ìgbà tá a fi sún.
Minus.
Tó ti ajá sí pé yóò mọ̀ jẹ́ 10 raised power èmi ló láwàá fi sún tá a fi sọ pé decimal yẹn wà níwájú two ẹ̀ẹ̀kan.
Minus. Minus.
Máa jẹ́
Minus one.
Tó ti wá báyìí. Ọ̀yà, so tàbí tó bá ní 0.000485, kí lófin ní náà ni pé tá a bá ní nọ́mbà kan wà ní standard form, mo gbúdọ̀ lè mọ kọ́ ní a times 10 raised power n, tó jẹ́ pé a mi yóò máa wà láàrin one àti 10. Ẹ jẹ́ sọ pé one àti nine. Ó ti yé mi báwọn. Ọ̀yà, ajá sí pé bó mo ṣe fẹ́ kọ́ wà láàrin one àti nine, yóò máa jẹ́ 4.85 times. Ẹ wá wò pé okay now, ibi báyìí ni power wà tẹ́lẹ̀, ibi báyìí ni decimal point wà tẹ́lẹ̀ kó tó di pé mo kọ́ báyìí. Ẹsẹ̀ mélòó ni màá gbé kí n tó débẹ̀ padà? So tí èmi báyìí, so ajá sí pé màá gbé ẹsẹ̀ mélòó? Màá gbé ẹsẹ̀ mẹ́rin sọ́nà òsì mi. So tí ṣe pé bíbáyìí ló wà tẹ́lẹ̀, ṣùgbọ́n ti wà bíbáyìí tẹ́lẹ̀. Tẹ́ bá ká sí, ajá sí pé lè jẹ́ one, two, three, four. So tí a bá yóò máa jẹ́ 10 raised power minus four. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ dára yín láàmú, tẹ́ fẹ́ mọ́ lòfin tí ọ̀jọ̀gbọ́n sọ, òun náà ní pé kí ni òun tí bá ní 0.267, tí bá fẹ́ gbé lọ sí standard form, ọ̀yà, kí n kọ́kọ́ kọ́ a mi náà. Kí ni a mi? A mi gbọ́dọ̀ mọ́ láàrin one àti 10, àbí ó lè ju one lọ, ṣùgbọ́n kò gbọ́dọ̀ jó 10. Yóò máa jẹ́ 2.67. Ẹ multiply by ìtẹ́wàá ṣe ni pé ẹ wá sọ pé kí ni o, ìzírò mélòó ló wà kẹ́ tó kan nọ́mbà gidi, kẹ́ tó kan significant number. Ẹ mọ́ gbàgbé pa sọ ìtumọ̀ significant number níjó ní pé tá a bá ní significant number, significant number ó ní non-zero number, nọ́mbà aláwọ̀kọ́ tí èso òdo. Tí bá ka láti bíbà yìí sìn zero, ajá sí pé máa dún bẹ́ẹ̀. Zero mélòó ni mo ní? Zero kan. Yóò máa fún mi ní kí ni? Negative one. Ọ̀yà, tí bá fẹ́ lò fẹ́lẹ̀ náà kọ 0.0485. Ọ̀yà, máa kọ́kọ́ a mi. A mi dẹ̀ sí gbọ́dọ̀ wà láàrin one àti nine, àbí? Ajá sí pé yóò jẹ́ 4.85 times 10 raised power minus. Àwa sọ pé iye zero mélòó láàmú ní ká tó kan nọ́mbà tó wá significant. Ó rí pé four ló wá significant níbà. Iye zero mélòó láàmú ní ká tó kan four tó wá significant? One, two, three, four. So yóò mọ̀ jẹ́ raised power minus. Ṣùgbọ́n mọ́ dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ student ní ojú bíbá ẹ̀, pàápàá jùlọ àwọn tá a bá jẹ́ olùkọ́ ìṣirò. Ọ̀yà, bó wà ní tí máa ní 0.004028 ńkọ́? Kí lélẹ́ yóò jẹ́ ní standard form? Ọ̀yà, ẹ̀hẹ́, kí ni ó jẹ́ ní standard form? Ta ni ó sọ tí ó jẹ́ ní standard form? Ẹnìkan tẹ̀. Ta ni ó sọ tí ó jẹ́ ní standard form?
4.028.
4.028 multiplied by h 10 raised power minus
10 raised to power minus 2. 2.
Two kọ́.
3.
Kí ló kù fún yẹn?
3. 3.
Raised by minus three.
Torí ẹ̀ mọ̀ káyé pé iye zero mélòó láàmọ́ ní ká tó kan kí ni o, ká tó kan nọ́mbà tó wá significant.
Ká tó kan.
Ṣùgbọ́n tó jẹ́ mú àpẹẹrẹ yìí wá ni pé ọ̀pọ̀lọpọ̀ máa kẹ́kọ̀ọ́, ó máa ń ṣàṣìṣe bí báyìí, wọ́n tún wá ka zero tó wà ní ẹ̀yìn four ìmú. Rárá o, ẹ mọ̀ ka iye zero tá a mọ̀ ní o síwájú ká tó kan nọ́mbà tó wá significant. Níwọ̀n bàtà bá ti kan nọ́mbà tó wá significant, ẹ̀ ní ṣe kí ni o, ẹ̀ ní kà lọ́mọ.
Náà ní kà mọ́.
Ilé ní à ń pè ní standard form. Bó la ṣe lè máa ṣe kí ni, a lè máa fi standard form ṣiṣẹ́ lọ, working in standard form. Ẹ rí pé tẹ bá wo frame tó kàn tí a mọ̀ sí frame 100, wọ́n sọ pé olùmọ̀ wa wọ́n fẹ́ ṣàlàyé bó la ṣe lè mọ̀ ṣe kí ni o, bó la ṣe lè mọ̀ ṣiṣẹ́ ní standard form. Wọ́n ní number written in standard form. Lẹ́ẹ̀kan sí, kí ni bó la ṣe sọ pé nọ́mbà kan wà ní standard form? Ayọ̀mídé, olóyè Ayọ̀mídé, ọ̀yà, ìgbà láwọn sọ pé nọ́mbà kan wà ní standard form.
The nọ́mbà yẹn máa either jẹ́ one, but ó máa kò gbọ́dọ̀ kéré ju one lọ, kò sì gbọ́dọ̀ ju 10 lọ.
Kò gbúdọ̀ tó 10. Ẹ mọ̀ pé tẹ bá ní kò dẹ̀ gbúdọ̀ ju 10 lọ, ẹ mọ̀ pé 10 sọ náà ni pé ó tún lè jẹ́ kí ni, ajásí kó lè jẹ́ 10. Tí wọ́n bá ní nǹkan ò gbúdọ̀ ju nǹkan lọ, ajásí kó lè jẹ́ nǹkan yẹn. So bẹ̀tẹ̀ gba so ẹ kò gbúdọ̀ ṣe kí ni, kò gbúdọ̀ jẹ́ 10. Ọ̀yà, wọ́n ní nọ́mbà tá a bá kọ ní standard form o, ó la lè multiply wọn, a dẹ̀ lè ṣe kí ni, a lè divide wọn pẹ̀lú ara wọn. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe bẹ́ẹ̀, a máa mú àwọn mantissa. Sàmọ̀túnmọ̀ mantissa? Mantissa ni àwọn tó wà ní decimal point yẹn, decimal part yẹn. A máa fi wọn multiply pẹ̀lú ara wọn. A máa ṣe kí ni o, a máa multiply àwọn nọ́mbà tó jẹ́ pé kí ni, tó jẹ́ pé base 10 ni wọ́n wà yẹn, a máa multiply àwọn náà pẹ̀lú ara wọn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí n bá ní 0.84 times 23000, ẹ rí pé àpẹẹrẹ àkọ́kọ́ tí ọ̀jọ̀gbọ́n tí wọ́n mú wá fún wa nìyẹn. Àkọ́kọ́ náà, eléyìí ò tí ì sí ní standard form. Ọ̀yà, ẹja gbélé sí standard form pẹ̀lú àlàyé tá a ti ṣe. Kí leléyìí ó jẹ́? 8.4 times 10 raised power kíni? Ọ̀yà, times 10 raised power kíni? Raised power minus one, torí zero lélẹ́yìí. Ẹ rí pé ká tó get irun target yẹn, á lọ sí ọ̀nà ẹ̀yìn lẹ́ẹ̀kan tó ti yé. Then multiply by eléyìí nǹkan, 2.3000. Tó bá wù yín, ẹ lè mọ́ fi 000 sí. Tó ti yé, wọ́n máa jẹ́ times 10 raised power. Ọ̀yà, mo ní bó láṣẹ ṣe yẹn. Lẹ́yìn tá a bá ti kọ tí a wá pa nọ́mbà aláwọ̀kọ́ rẹ̀, àbí a wá ka iye nọ́mbà tá a tún mọ ọkàn ká tó kan decimal point. Ajá sí pé lọ́mọ jẹ́ 10 raised power kí ni? 2.3.
Four, four. Four.
So ṣùgbọ́n tó wà ń sọ òun náà ní kíni, tí n bá fẹ́ multiply àwọn méjèèjì papọ̀, ẹ rí pé eléyìí ti wà ní standard form, eléyìí náà ti wà ní standard form. Tí n bá ti fẹ́ multiply àwọn méjèèjì papọ̀, ó ní máa mú àwọn mantissa. Mantissa làwọn nọ́mbà tó ní decimal tó tí mi bá then multiply by àwọn nọ́mbà tó jẹ́ pé kí ni o, tí wọ́n jẹ́ base 10. Tó tí ẹ pé tẹ́ bá ní 8.4 times 2.3 mi, kí lè yóò máa jẹ́? Yóò máa jẹ́ 19.32. Tí ẹ bá ṣe dáadáa, then multiply by. Ọ̀yà, bó la ṣe mélé yìí? Òfin òun náà ní pé kí ni, tí n bá ní base kan náà,
10 raised to power minus four plus.
Wọ́n máa rò wọ́n papọ̀. Ẹ ṣe 19.32 times 10 raised power three. Ṣùgbọ́n kò só ti wà ní standard form báyìí, Ayọ̀mídé?
Sir?
Só ti wà ní standard form báyìí? Ṣé lè ti wà ní standard form ẹ́?
Rárá. Kò tí wà ní standard form.
Kí ló dé?
19 ju 10 lọ.
19 ju 10 lọ, ẹ ṣeun. Ajá sí pé a tún dá padà sí standard form, yóò máa jẹ́ kí ni? 1.93.
1.932.
10 raised power kí ni?
Times 10 raised power four.
Ẹ wo dáadáa o. Sọ pé 19.32 la ní tẹ́lẹ̀, yóò mọ̀ jẹ́ 1.932. Bó mo lẹ́sẹ̀ mọ̀ ṣe eléyìí, tó bá jẹ́ máa gbọ́ 19.32, mo lẹ́sẹ̀ kí ni o, wà á kọ́kọ́ sí 1.932, then times, ó wá ọkọ̀ pa nọ́mbà aláọ̀kọ́ rẹ̀, wà wá sọ pé nọ́mbà mélòó ló máa wá kàn ká tó kan decimal point? Nọ́mbà mélòó la máa kàn ká tó kan decimal point?
Ìkan.
Ẹ̀hẹ́, ajá sí pé yóò mọ̀ jẹ́ 10 raised power one. So ti yé wa báyìí? Iná la ṣe bí báyìí náà. Ayọ̀mídé, ó rí pa ní 23000. Ọ̀yà, wàá kọ́kọ́ ó máa wà láàrin 1 àti 9, yóò jẹ́ 2.3 times 10 raised power kí ni ó máa jẹ́?
Four.
Raised power four. Màá kọ́ pa nọ́mbà aláwọ̀kọ́ rẹ̀, màá ka iye nọ́mbà tó kù tó ti yá báyìí.
Tó kù.
Ajá sí pé ní ó máa jẹ́ 10 raised power.
Sir.
Ẹ́.
Okay.
Oh, okay, tó ń sọ tẹ́lẹ̀ lélẹ̀. So ilé ọmọ jẹ́ 1.932, ẹ ṣeun, times 10 raised power
Times 10 power four. Okay.
So òun ni ẹ bá ṣe lè máa multiply nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lẹ́ṣẹ̀ kí ni lẹ́ṣẹ̀ ṣe division. Ajá sí pé ẹ mú àwọn nọ́mbà tó jẹ́ mantissa yẹn, ẹ divide wọn. Ẹ̀hẹ́. So ṣùgbọ́n torí pé division la ṣe ń kọ́, àwọn tó jẹ́ base 10 yẹn, kí la mọ̀ ṣe o? A máa yọ wọn kó nu ara wọn. Ẹjọ́ sóyè wa ẹ̀yà a máa yọ ara wọn.
Bẹ́ẹ̀ni sir.
Bó wà ní ọ̀jọ̀gbọ́n àní, bó wà ní tá a bá fẹ́ add, tá a bá fẹ́ subtract nǹkan ní standard form, pẹ̀lú ó ní n tá a ṣe ní multiplication àti division, ó máa yàtọ̀ fẹ́rẹ́fẹ́. Ó dàbí àwọn kọ̀ọ̀kan pé kí n ṣe ti division yẹn náà. Ti division lílé ìpè tá a bá ní 752000, àwọn kan tẹ̀lé wa lọ ní kànnì Facebook náà. Ọ̀yà ọ̀yà, ìjà kọ́ gbélé sí standard form, yóò jẹ́ 7.52 times 10 raised power kí ni o? One, two, three, four, five divided by 8.62 multiplied by 10 raised power minus one. Yóò máa jẹ́ 7.52 divided by what?
8.62.
8.62. So tí a báyìí, then multiply by 10 raised power five multiply by 10 raised power one. So yíwa bó ṣe jẹ́ 10 raised power one, because n tẹ́ bá ṣe wípé divided by 10 raised power minus one. Ẹ dẹ̀ mọ̀ pé tẹ́ bá fẹ́ change division sí multiplication, àyà pé tó bá yẹ pé positive ló wà ní òkè tẹ́lẹ̀, ẹ sọ di negative. Tó bá yẹ pé negative, ẹ sọ di positive.
Sorry, positive.
Ó ti yá báyìí. So tẹ́ bá ṣe dáadáa, eléyìí ọmọ fún wa ní kíni? 0.87239 and times 10 raised power six. Ọ̀yà, ó rí pé léyìí ó ti wà ní standard form o. Bó la ṣe gbé sí standard form, yóò jẹ́ 8.7239 ẹ̀, yóò máa jẹ́ times 10 raised power kíni o?
One 10 power minus one.
Minus one, thank you. Then multiply by 10 raised power six. So tá a bá lo law of indices fílẹ̀ yìí, kí lélẹ́yìí ọmọ jẹ́ papọ̀ báyìí? 8.7239 times 10 raised power five times 10 raised power five. So ìjẹ́ tẹ́lẹ̀ bá yé wa, bó la ṣe máa ṣe kíni, bó la ṣe mọ ọ̀rọ̀ wọn papọ̀ la fẹ́ ṣe. Ọ̀jọ̀gbọ́n ní kíni bá ṣe mọ ọ̀rọ̀ àwọn nọ́mbà méjì tó wà ní standard form papọ̀, ó yàtọ̀ sáwọn tá a ti ń ṣe bọ̀ wá, addition and subtraction in standard form. So kí ló lámọ̀ ṣe? Ó ní tá a máa ṣe ni pé kí ni o, a kọ́kọ́ dá àwọn nọ́mbà wọn padà sí ordinary form. Ibi tí wọ́n wà ká tó gbé wọn lọ sí standard form, òun ní ordinary form. So tí ajá sí pé tó bá fún wa ní standard form pé ká rò wọn papọ̀ tàbí ká yọ wọn kúrò nínú ara wọn, a kọ́kọ́ dá wọn padà sí ordinary form náà. A wá rò wọn papọ̀ tàbí ká yọ wọn kúrò nínú ara wọn. Lẹ́yìn tá a bá ti rò wọn papọ̀ tàbí yọ wọn kúrò nínú ara wọn tán, a wá ṣe dá padà sí standard form. Gẹ́gẹ́ bí àpèjúwe, ọ̀jọ̀gbọ́n fún wa ní àpèjúwe yìí o, pé tí n bá ní 4.72 times 10 raised power three, 3.648 multiplied by 10 raised to power four. Ọ̀yà, ó rí pé tó wáyé pé multiplication ni, a sọ pé ok, a kó àwọn mantissa jọ, a kó àwọn power 10 jọ, but kì í ṣe kí ni, kì í ṣe multiplication, addition ló wà láàrin wọn. Ìtọ́jọ̀gbọ́n láàmú ṣe ni pé a kọ́kọ́ dá eléyìí padà, ẹ jẹ́ á dá padà sí ordinary form. Kí leléyìí ó jẹ́ ní ordinary form? Ẹ mọ́ gbàgbé kí ni a ń pè 10 raised power three. Òun náà ni pé máa yí decimal point mi lẹ́ẹ̀mélòó sápọ̀ ọ̀tún? Ẹ̀ẹ̀mẹ́ta. Ajá sí pé lọ́mọ jẹ́ 4720, àbí?
No, tẹ́ bá bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
So then plus, ọ̀yà, eléyìí náà wọ́n jẹ́ kí ni o lọ́nà mẹ́rin? 364 36480.
Eight.
So tiẹ̀ lẹ́yìn rẹ̀, máa ṣe àwọn àrò kí ni, máa rò àwọn méjèèjì papọ̀, 3 6 4 8 0. So ajá sí pé ọmọ fún mi 0 0 12 1 4. So ó fún mi ní kí ni?
Má ṣe.
41200. Màá ṣe délé padà sí standard form. Kí ni ó jẹ́ padà ní standard form? Ọ̀yà, ọ̀yà, ẹ̀hẹ́.
A jẹ́ 4.12.
4.12 multiply by 10 raised power kí ni?
Four.
Times 10 raised power four. Ẹ ṣeun. Divide by 10 raised power four. Ọ̀yà, so gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lẹ́sìn mọ́ sí subtraction náà. Ẹ kọ́ dá wọn padà sí ordinary form, ẹ wá ṣe kìíní, ẹ yọ wọn kúrò lára wọn, ẹ wá ṣe dá wọn padà sí standard form. So tẹ́ bá wo frame tó kàn tó ṣe frame 102, wọ́n á fẹ́ mọ̀ ṣàlàyé tí a ń pè ní preferred standard form. Ẹ rí i pé wọ́n ní ìdálù òun ní kíni o? Ayọ̀mídé sọ parí ẹ̀, ìdálù ní kíni o? Ẹ tó gbọ́ Yorùbá tó gbòwe. So ìdálù òun ní ìṣèlú, ìdálù ní ìṣèlú. So bí ẹ ṣe máa ń ṣe, ó rí pé nǹkan kan jẹ́ pé n tá à ń ṣe níbì kan kò túmọ̀ sí pé báyìí láṣẹ mọ̀ ṣe ní gbogbo yòókù. So ti a bá ó rí pé nínú àṣà tiwa tọ́jásà Yorùbá, kódà ká tiẹ̀ mọ́ fi ọwọ́ ẹ̀sìn pọ̀, wọn náà ni pé kò ní bá láàkàyè mu ní ẹ̀sìn tirẹ̀ ní àṣà wa pé kọkùnrin ó lọ́wọ́ mọ́ fi ọkùnrin. Sọ pásà wa gan ṣe kí ni o, ó ṣe ọkọ tako. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ìsìn wa méjèèjì náà wọ́n ṣe kí ni, wọ́n tako.
Bẹ́ẹ̀ni.
Òun náà ni pé prefer standard form àti mọ̀túnmọ̀ standard form. So òun ni pé tí n bá kọ 3 times 10 raised power 5, standard form ni. Tí n bá kọ 3 times 10 raised power 6, standard form lòun náà. Ṣùgbọ́n ní SI unit, kí ni túmọ̀ SI unit? Ẹ ti kọ nínú physics, ẹ ti gẹ́gẹ́ báwọn, tàbí SI convention. SI convention òun náà ni pé kí ni? International standard tó jẹ́ pé gbogbo oníṣirò kónú pọ̀ lé lórí. Òun náà ni pé kí ni o? Prefer standard form, tàbí tí wọ́n bá ní kó gbé nǹkan sí SI standard form, òun náà ni pé ó gbúdọ̀ mọ jẹ́ pé index rẹ̀ báyà yóò mọ jẹ́ kí ni o? Negative or positive three, tàbí kí ni o? Negative or positive six. Ìtọ́jọ̀gbọ́n ṣàlàyé nìyẹn. Ajá sí pé tí wọ́n bá ní ká gbé nǹkan kan sí preferred standard form tí a mọ̀ sí SI standard form, kí la mọ̀ ṣe o? A gbúdọ̀ mọ ensure pé kí ni o, in tó jẹ́ index yẹn kó mọ jẹ́ ìkan náà àwọn nọ́mbà mẹ́rẹ̀ẹ̀rin. And that's why tẹ́ bá wo gbogbo àwọn Avogadro constant yín àti gbogbo àwọn kíní kan tá a mọ̀ ń lò ní chemistry yẹn, ó rí pé tí power rẹ̀ bá jẹ́ three tàbí minus three, inú kó jẹ́ kí ni o? Inú kó jẹ́ six àbí kó jẹ́ minus six. Tí ọ̀jọ̀gbọ́n ṣàlàyé fún wa pé tá a bá ní preferred standard form, òun náà ni pé SI system, SI ni mo ní pé international standard, wọ́n ní wọ́n fẹ́ fún wa tó jẹ́ pé kí ni o, tí a bá kọ nọ́mbà kan ní standard form, sẹ́rí power 10 yẹn, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ restrict ẹ̀ sí kí ni o? Sí nọ́mbà mẹ́rin kan. Kí làwọn nọ́mbà mẹ́rin yẹn? Òun náà ní kí ni o? 10 raised power three, 10 raised power minus three, 10 raised power six and 10 raised power minus six. Tó ti yé báwọn? So and 10 raised power minus six. Ọ̀dà, ẹ máa wo nísìnyí tí máa kọ eléyìí nǹkan, ọ̀jọ̀gbọ́n á sọ pé kí ká pé mo kọ nọ́mbà yìí kọ 5.2746 times 10 raised power four. Ṣé standard form ló wà bí standard form kan pẹ̀lú àlàyé tá a ti ṣe?
Ṣe pẹ̀lú SI unit, SI standard.
Ẹ ẹ nà pé ṣé ó rí pé standard form ló wà, ṣùgbọ́n sọ wà ní SI Ẹ̀ sọ wà ní SI standard?
Standard form ló wà báyìí. Rárá.
Kò sí SI ní SI standard.
Rárá sir.
Bó la ṣe lè gbé lọ sí SI standard? Kí dẹ̀ ní SI standard? Òun náà ni pé power 10 wà yẹn, ó gbọ́dọ̀ jẹ́ kan náà àwọn nọ́mbà mẹ́rin yìí: three minus three, six minus six. Ọ̀yà, èwo ló dẹ̀ súnmọ́? Ó rí pé tó súnmọ́ eléyìí ní kó pé kó wà ní three. Ọgbọ́n ọ̀la fi á lè jẹ́ kó wà ní three? Ajá sí pé ọmọ jẹ́ kí ni o? 5.2746 times 10 raised power three. Ṣùgbọ́n kò tí ì pé, wọ́n á ní times 10 raised power one. Sọ pé nọ́mbà yìí náà mo ṣe kí ni? Òun ni mo sí sí méjì tó fi di báyìí. Ajá sí pé tí bá tún pẹ̀lú ọmọ jẹ́ 5.2746 times 10 raised power one times 10 raised power three. Ọ̀yà, eléyìí ńkọ́? Má gbàgbé pé power kan, ajá sí pé decimal mi yóò sún síwájú lẹ́ẹ̀kan.
Move once.
Lápò ọ̀tún yóò máa jẹ́ 52.74
746.
Ajá sí pé lè ṣe kí ni? Ó wà ní preferred standard form, SI standard.
Standard form.
Ẹ rí pé tẹ bá wo eléyìí, ẹ jẹ́ n tún sọ nǹkan kan bí báyìí. Tẹ bá wo eléyìí nísìnyí, sọ wọ́n ń kọ́ wa ní SI standard mímọ̀ bóyá wọ́n lè kọ́ yìí ní ọ̀dọ̀ yín Ayọ̀mídé o, àbẹ́lómi tó tún wò wá. Ṣùgbọ́n ẹ rí pé àwọn èèyàn wọ́n sábà ṣe kí ni, wọ́n sábà ṣàlàyé yẹn. So mo fẹ́ àwọn tá a jẹ́ kí ni olùkọ́ ìṣirò, òun náà ní pé tá a bá ti fẹ́ kọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wa, Nínú nǹkan báyìí náà, a fẹ́ kọ́ ní standard form, ká ṣe kí ni? Ká ṣàlàyé tí ń jẹ́ SI standard fún wọn, so that ó gbé tí wọ́n bá lọ síbi competition nígbà míì, tí wọ́n á lókè ẹgbẹ́ nǹkan lọ standard, SI standard, ẹlòmí lè mọ ọmọ tí ó ṣe, tàbí tẹ́lẹ̀ ẹni tó wá mọ̀ tó bá sọ àwọn èèyàn ní ọmọ yẹn mọ̀wé, ó rí pé kéde pé ó túmọ̀ sí pé ó mọ̀wé àbí nǹkan kan. Nítorí kó ṣe kí ni o, nítorí kó mọ̀ ní àti mọ̀ nínú àwọn àǹfààní táwọn jẹ nínú ìwé yìí nìyẹn, nínú àwọn àǹfààní táwọn jẹ nínú ìwé yìí nìyẹn. Ọ̀yà, bó ni ta bá fẹ́ gbélé sí SI standard nìkan, 3.472 times 10 raised by 8. Akálàṣe standard form ló wà, ṣùgbọ́n kò tíì sí ní SI standard. Bó la ṣe gbé lọ sí preferred standard? Nínú nọ́mbà mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ní agbúdọ̀ mọ jẹ́ kí power àwọn ọmọ wà tí ń ṣe kí ni o? -3, 3, -6, 6. Èwo ló súnmọ́ 8 nínú gbogbo wọn?
6.
6, ẹ ṣeun. Ẹ rí i pé 6 ló súnmọ́. Ajá sí pé máa kọ́ pé eléyìí ní kí ni? 3.472 times 10 raised power 6 times 10 raised power 2. Sọ pé 10 raised power 6 times 10 raised power, òun náà ní 10 raised power 2. Mo kàn pín wọn sí méjì.
8.
Sọ́dà gbé ní búrẹ́dì kan kí wọ́n á ya sí méjì. Ẹ̀ sọ pé tá a bá so wọ́n papọ̀, yóò dòdìdì papọ̀. So náà ló fi jẹ́ pé 10 raised power 8, àyè àwọn náà sí méjì, ló fi jẹ́ 10 raised power 6 times 10 raised power 2. Ògbó tí yóò báyìí. Ọ̀yà, ṣùgbọ́n tá a fẹ́ gangan ni pé kó jẹ́ pé 10 raised power 6 nìkan ni ó ṣẹ́kù. Ajá sí pé máa ṣe kí ni o? Máa so 10 raised power 2 pọ̀ mọ́ nọ́mbà yìí. Yóò máa jẹ́ kí ni? 3.472 times 10 raised power 2 times 10 raised power 6. Ọ̀yà, a fẹ́ multiply pẹ̀lú power of 10 tó jẹ́ pé positive ni. Ajá sí pé máa sún
3 point 347.2.
lẹ́ẹ̀mejì. Point two times 10 raised power
6 times 10 raised power 6.
Ní ó wà ní standard unit. Ọ̀yà, eléyìí nǹkan ọ̀jọ̀gbọ́n à ń bè lọ́wọ́ pé tá a bá nírú nǹkan báyìí, sọ wà ní standard unit?
Bẹ́ẹ̀ni.
Ó wà ní standard unit. Ó wá fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ dán wa lára wò. Wọ́n á ní the product wọ́n wẹ̀ tí ó kọ́kọ́ ṣe àtàwọn tá à ń tẹ̀lé wa ní orí ìkànnì Facebook náà. Kí ni ó jẹ́? Pé tí bá product of 3.72 times 10 raised power 2 and 8.36 times 10 raised power 5. Number one, ó ní ká sọ ní standard form. Kí ni ó máa jẹ́ ní standard form? Ẹlẹ́ẹ̀kejì, kí ni ó máa jẹ́ ní SI standard, that is preferred standard form? Ṣùgbọ́n torí àwa tí a ní calculator, ẹ jẹ́ n sọ tí 4.72 times 8.36 ó máa jẹ́ fún wa. So òun ni yóò máa fún wa ní bọ́ọ̀ ẹja ṣe 4.72 times 8.36, because yóò jẹ́ 39.4562, yeah, 44592. Ní tí mo kàn fẹ́ ká ṣe ni pé ká ṣe kí ni? Ká kọ́. Mi fẹ́ kí ó jẹ́ pé ìmọ̀ fọ́múlà, mi fẹ́ kó jẹ́ pé òun ni yóò mọ̀ bá wa dúró. Ọ̀yà. Ta ni ó sọ? Product òní ká multiply four point
Á jẹ́ 3 point 3.94592.
3.9459459 times what?
Times 10 raised power 8.
Times 10 raised power 8 fún standard form. Ẹ ṣeun. Ọ̀yà, fún SI standard ńkọ́? Ọ̀yà.
Á jẹ́ 394.592.
394.592 times
Times 10 raised power 6.
10 raised power 6. Ẹ ṣeun. So 10 raised power 6 times 10 raised power 6. Torí àkókò tó fẹ́ mọ́ lọ púpọ̀, ẹ jẹ́ ká sáré ṣe àwọn frame méjèèjì tó kù yìí. So lẹ́yìn àwọn eléyìí, ní tá a ṣe náà ni pé ní tó kù, ó dàbí wọ́n ti fẹ́ parí ẹ̀, wọ́n ṣe number system. Lẹ́yìn number system ni a bọ̀ sí agbami iṣẹ́ gidi, àwọn iṣẹ́ ṣòbẹ̀ tó dágẹ́ bí mo ṣe ṣàlàyé.
Ó dáa ká mọ àwọn foundational topic yìí náà tí a mọ̀ sí program one wa, tí a mọ̀ sí program one. So ẹ gbé tẹ́ bá wo frame 105, wọ́n ní checking calculations. Bó la ṣe mọ̀ wo calculations wa kó correct àbí kò correct, bóyá ó tọ́ àbí kò tọ́. Wọn náà ní pé tá a bá ń ṣe kíni, tá a bá ń ṣe ìṣirò wa, ìṣirò yẹn tó wà ní kíni o, tó ní decimal number, wọ́n ní á èyí tó bá làákàyè mu jù, wọn náà ní pé ká wò pé báyà kíni o, answer wa bóyá bá làákàyè mọ́dà bá ti ṣe irú tó jọmọ sẹ́yìn. Tẹ́ bá rántí, ẹ gbà ṣe kíni o, a ṣe estimation, a ṣe estimation. So tí ẹ bá so that òfin ní jẹ́ pé a ti ṣe kíni, a ti ṣe àṣìṣe eléyìí tó lágbára nígbà tá a ṣe calculator wa. Bóyá níṣẹ́ gbé nǹkan kan sí standard form, gẹ́gẹ́ bí àpẹẹrẹ nísìn, mo ní 59.23, tó tí ẹ bá 47, then multiply by 289.053. Ẹgbẹ́ tá a bá gbélé sí standard form wa, yóò máa jẹ́ 5.9234 7, àbí? Multiply by 10 raised to power 1, àbí? Then multiply by 2.89053 multiply by 10 raised to power 2. So ìtọ́jú ẹ̀gbọ́n á sọ bẹ́ẹ̀ ni pé ká pé mo tiẹ̀ tí wá ṣe tán, mo wá fẹ́ wo báyà mo gbà, tàbí mo ń ṣiṣẹ́ kan lọ, mo fẹ́ sáré confirm pé ṣé tòótọ́ ni wọ́n gbà. Kò ní túmọ̀, kò bá làákà ìmú kí ni mo ṣe ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Òun náà ni pé kí n wá sọ pé kí ni o, kí n round ilé up. Ẹ mọ́ gbàgbé àti ṣe rounding up àti rounding down. Ajá sí pé ọmọ jẹ́ bí 6 times 10 raised power 1 multiply by 3 times 10 raised power 2, yóò máa jẹ́ 18 times 10 raised power 3. So tí tẹ bá délé ìpadà, yóò máa jẹ́ 18,000. So tí ara so yóò máa jẹ́ 18,000. Bẹ̀tẹ̀ bá ṣe léyìí gan, tẹ bá ṣe gangan fúnra yín, ẹ gbé, ẹ mọ̀ ṣe kí ni o, ẹ mọ̀ get àwọn ẹni tó jẹ́ pé kí ni, ẹni tó súnmọ́ àwọn eléyìí, ẹ mọ̀ get àwọn tó súnmọ́ eléyìí tó ń fẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ká tó parí, olùmọ̀ wa, wọn á fẹ́ ṣàlàyé gbogbo tí wọ́n ti ń ṣàlàyé látẹ̀yìnbọ̀ wa lórí power wa ní à ń pè ní review summary. Review summary, ibẹ̀ la máa dúró sí lálẹ́. Òun náà ni pé kí ni power wa o? Òun náà ni dẹ́bà àlàyé tá a ṣe síwájú pé òun là á máa ń lò láti jẹ́ pé ànímọ̀ ṣe kí ni o, ànímọ̀ sọ nǹkan kan àbá ànímọ̀ ṣe iṣẹ́ kan láṣẹ túnṣe tàbá aláwì tún wí. Bí a ní sìn tí bá ní 10, kí multiply 10 pẹ̀lú ara rẹ̀ nílọ́po 100, iṣẹ́ tí sẹ́ máa sọ pé 10 times 10 times 10 times 10 times 10 times 10, kò ní lè kẹta rà bí bí wọ́n jẹ́ times times kí ni o, 100. Ajá sí pé tó wà nípa yóò mọ sọ iye ìgbà tí 10 yẹn ṣe kí ni, tó multiply pẹ̀lú ara
Tó multiply rẹ̀.
Ẹni tó tún wá ṣàlàyé nínú review summary ẹlẹ́ẹ̀kejì àgbéyẹ̀wò, òun náà ni pé negative power wa, kí ló denote o? Ọ̀yà, kí ni negative power, kí ni wọ́n ló denote?
One over.
One over. Ẹ ṣeun, tí a ń pè ní reciprocal. Ẹ ṣeun, yóò dára fún yín.
Or inverse.
Àti pé nọ́mbà tó ṣe kí ni, tó bá jẹ́ pé ó wà zero wà lókè rẹ̀, tó bá jẹ́ pé power zero ni, kí ni nọ́mbà ilé wọn mọ̀ jẹ́ o? Yóò mọ̀ jẹ́ Unit.
One.
Là ń pè ní kí ni? Là ń pè ní power unity o, là ń pè ní power unity. Ẹ̀wọ̀n pé tá a bá ṣe kí ni, tá a bá multiply nọ́mbà tó jẹ́ pé decimal ni by 10 raised to power integer, tó wáyé pé integer yẹn jẹ́ positive, ajá sí pé a máa sún decimal point yẹn látàpá èwo, a máa sún sí apá wo?
Apá òsì.
Apá no, tó jẹ́ positive, sorry, a máa sún sápá
Positive, apá ọ̀tún.
Tó bá yẹ pé negative, a máa sún sí apá òsì. Then wọ́n tún ṣàlàyé pé kí ni standard form wa. Òun náà ni pé tá a bá lè kọ nọ́mbà kan ní kí ni o, ní a multiply by 10 raised to power n, tí a ní tó jẹ́ pé nọ́mbà tó ju wọn lọ tàbó ṣe déédéé wọn, àsùnmọ́ kò ṣe kí ni o, tó 10. So tí ẹni mi ó dẹ̀ mọ̀ ṣẹ́ kí ni, tí ẹni mi ọmọ jẹ́ integer, tí ẹni mi ọmọ jẹ́ integer. Wọ́n dẹ̀ la sọ pé à ń pè kankan ní SI standard form. Kí ni SI standard form? Òun náà ni pé kí ni in tí ó mọ̀ jẹ́ integer yìí, ó gbọ́dọ̀ mọ̀ jẹ́ kí ni o?
Three minus three.
So ó gbọ́dọ̀ jẹ́ kan náà àwọn nọ́mbà mẹ́rin tẹ́ dárúkọ yẹn, bóyá minus three ni o.
Three.
Ajá sí pé ẹni wa disket Minus three tàbí three tàbí six ni tàbí kí ni o?
Minus three, three. Tàbí six tàbí minus six.
Six, so tàbí minus six. So di ara yẹn. So ibi ni a ti dúró sí. Ẹni tó bá ní ìbéèrè kan àbí ìbéèrè mìíràn, ìbéèrè kan àbí ìbéèrè mìíràn. So ìgbà tí ò sí béèrè, mo kí wa lọ́pọ̀lọpọ̀ àwa tí a wá Bẹ́ẹ̀ ní orí ìkànnì Zoom ní àbá àtà darapọ̀ mọ́ wa ní orí ìkànnì Facebook, àtàwọn tá tún mọ̀ wò nígbà tá a bá gbé sí orí ìkànnì wa. So a ṣe lọ́pọ̀lọpọ̀. So mo fi ń dá lójú pé a ti fẹ́ parí àwọn foundational topics, torí mo gba àwọn èsì lóríṣiríṣi láwọn ẹgbẹ́ à gbogbo àwọn tá à ń kọ́ yìí a ti mọ̀ tẹ́lẹ̀. Kódà bóyá ipa mọ̀ tẹ́lẹ̀, ẹ rí i pé ìmọ̀ ń lékún sí i nínú àwọn àǹfààní pé yìí ni ẹ yóò tún mọ àwọn kọ̀ọ̀kan ẹbí òun ṣe kí ni bí òun mọ̀ tẹ́lẹ̀. So ní ọ̀sẹ̀ tó ń bọ̀, á bẹ̀rẹ̀ pẹ̀lú number system, á bẹ̀rẹ̀ pẹ̀lú number system. So tá a bá ti parí number system yẹn, so ètò kù ká ṣe lẹ́yìn rẹ̀, wọ́n náà ní pé wọ́n bọ́ sí àwọn iṣẹ́ gidi. So ìjẹ́ tí eléyìí bá yé wa, mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i tí tá a fi pàdé wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. So ní tí mo sọ ni pé foundation two algebra a ti fẹ́ débẹ̀.
Yes, sir.
So ètò kù ká parí òun náà ní number system. Pẹ̀lú ọlọ́run á yanjú gbogbo ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ayọ̀mídé, bá mi kí bọ́bí dáadáa pé mo ní kó kí wọ́n, wọ́n kújọ́ mẹ́ta.
All right, sir. All right, sir.
Ó dàbọ̀, ẹ ṣeun.
Ẹ ṣé, sir. Yes, sir.
Dàbọ̀.
Yes, sir.